14. Ẹ lẹ́rìn mọ́tò. Ibo lẹ oh, ibi lẹ ti ń bọ̀.
Bẹ́ẹ̀ bíbá la ti ń bọ̀.
Ẹ ta ló ní kẹ́ gbá bí?
Bọ́dà kan lọ́nà ni, so wọ́n wá ní ká máa bọ̀ straight down.
Báwo làwọn èèyàn ṣe ń ṣe báyìí? Ọ̀nà ìjà síbẹ̀ lóòótọ́ o, bọ̀ tẹ́ bá déwájú ń bẹ̀ yẹn, ọ̀nà yẹn ò dáa rárá. Tírélà gan ò lè gbàbẹ̀ dépò mọ́tò yìí. Ẹ́ ibi tẹ́ ń lọ ojú, tẹ́ bá gba kálí ẹ mọ̀nà dáadáa ni, ẹ máa kọjá ibi tọ́nà ò ti dá yìí, ẹ yà sí left yín. Kò ju ẹ̀yìn ilé tó wà lọ́ọ̀kan yẹn lẹ́ ń lọ, bọ̀tọ̀ rẹ̀ lè gbé mọ́tò gbà bí ẹ ṣe máa lọ, ẹ ṣe máa lọ, ẹ ṣe máa lọ tán ní jọ́pọ̀ ní.
Ṣáà lè fẹsẹ̀ rìn débẹ̀.
Ẹ lè fẹsẹ̀ rìn débẹ̀, ẹ lè fẹsẹ̀ rìn débẹ̀. Ẹ wo junction tó wà lọ́ọ̀kan yẹn, tẹ́ bá ti débẹ̀, ẹ̀yìn ẹ yà sí left, ẹ rí ilé kan ẹgbẹ́ ẹgbẹ́. Tẹ́ bá ti rìn lọ straight, ẹ rí mosque kan ẹgbẹ́ báyìí, kọ̀rọ̀ báyìí, ẹ ti rí lẹ́gbẹ̀ẹ́ kékeré báyìí. Ẹ má lọ straight, tẹ́ bá ti wọ bí mosque yẹn o, kọ̀rọ̀ yẹn ní kẹ̀kọ́ ra gbà báyìí. Tẹ́ bá máa fi rìn láti ru bíi sí junction tẹ́ ti ń gbé mọ́tò bọ̀ yẹn, ti rí lé yẹn.
Brother, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú, ṣé ẹ lè mú wa débẹ̀ ní sà?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Débẹ̀. Okay, no problem. Ẹ jẹ́ kí sáré mú yín lọ, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ. Ẹ já lọ. Ṣé ẹ ti mọ́tò?
Ṣé ẹ wà ókè ṣá?
Mo wọ alright.
Ẹ wò, ilé nílé yín o, so kẹ́ feel at home.
Ẹ ṣe gan. Ah, mo mọ̀ ká ẹ̀ ń tán mi jẹ ni. Ah, ọkọ yín kọ́?
Ẹ wo, ilé àwọn òbí mi mo wà yìí, bíbá òun ṣe ilé ọkọ mi.
Ṣọkọ yín wà ní bínú pé ẹ fi ilé òun lẹ̀ wá sí ilé àwọn òbí yín bí?
Ẹ wo, ìjà kékeré kan ló ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀. Ṣé mo pọ́n ọmọdé lẹ̀ tó bá gbé wọn sórí bẹ́ẹ̀dì, wọn á jábọ́.
Ọkùnrin tó bá wà ní irú level yẹn, tóbìnrin kan dẹ̀ lówó lọ́wọ́ tó bó ṣe ní ìtàwọn èèyàn tọ́lọ́run help ẹ̀, táwọn òbí ẹ̀ wà lẹ́yìn ẹ̀ bá tó dẹ̀ wọ ọkùnrin yẹn ṣoṣoṣoṣoṣo, tó ra oríṣiríṣi nǹkan tó fẹ́ fún un, ó béèrè nǹkan ó fún un, ó nífẹ̀ẹ́ ó fún un, kí ló kù tó tún wá? Ah, ẹni lórí òun àní fìlà ọ̀wọ́ Ọlọ́run ẹ́.
Ẹ wo, ẹ kúrò lórí ẹ̀, ọ̀rọ̀ tiẹ̀ ti kọjá. Iṣẹ́ wo lẹ wá ń ṣe ń sìn náà?
Ṣùgbọ́n ní iṣẹ́ kan tó dàbí alára náà, bọ̀bọ́ yìí dẹ̀ ń bí mi inú ṣá. Wọ́n fún ẹ l'opportunity, ó dẹ̀ bẹ̀, ó dẹ̀ ń ṣe rádaràda. Mi ò kàn mọ bí mo yẹ lè ro sísá.
Ẹ wo, ẹ fọ̀rọ̀ tiẹ̀ lẹ̀, mo níṣẹ́ wo gangan lẹ ń ṣe?
Mo ń ṣiṣẹ́ kan bí aláìṣẹ̀, àmọ́ Ọlọ́run á ṣèyanu. Ojú tí mò ń wò náà ni mò ń wojú Ọlọ́run, mò ń wojú àwọn èèyàn tó rọ̀gbà yí mi káàtì èèyàn tí èèyàn máa pàdé náà láti ràn yàn lọ́wọ́.
Ṣé ẹ lọ sí school?
Na graduate ni mí.
Ẹ sure?
Yeah, mi lọ sí school.
Ok, màá sọ fáwọn òbí mi, ẹ má worry nípa yẹn, wọ́n máa wá nǹkan ṣe sí.
Thank you. Mo ń fi àsìkò yìí sọ pé tí n bá rí opportunity láti jẹ́ kí wọ́n ràn mí lọ́wọ́, mi ní disappoint yín o. Mi ò ń ṣọmọ rádaràda o, mi ò ń ṣèyàn burúkú, please.
Ẹ wo, ẹ má worry, ẹ má worry, màá bá yín ṣe, àmọ́ kẹ́yìn náà má tún di ẹ má fi ibi ṣe lọ rẹ báyìí.
No, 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 no. Ẹ lè mọ̀ pé mi ò lè ever fi ibi ṣe olóore fún mi ládírẹ́sì àti ilé. Oh, nice house.
Ṣé kan.
Mummy ńkọ́?
Mummy sì ni, wọ́n ti travel.
Oh, ìwọ nìkan ló wà nílé báyìí?
Èmi àtọmọ ọ̀dọ̀ la wà nílé.
Yeah, nice one.
Mo máa bẹ̀rù fọkàn ara ẹ̀ balẹ̀, kò sí nǹkan.
Oh, thank you. Ẹ ṣé gan.
Kí ló fẹ́ jẹ?
Ah, for now, mo wà okay.
O sure?
Yeah, mo wà okay for now.
Sórí bó ṣe wálé yìí, gbogbo oúnjẹ tó bá fẹ́ jẹ òun ló máa ṣe fún ẹ. Ṣé kán gúnyán fún ẹ àtẹ̀fọ́?
Wà okay.
Kabira. Ma. Lọ sí kitchen, wá mi gúnyán àtẹ̀fọ́. Kó ṣe dáadáa fọ́kọ mi, ó yá tètè. Ṣọ́kàn ẹ̀ ti wá balẹ̀ ń sìn.
Pé?
Pé kò sí mummy ilé.
Okay.
Ilé ni ilé ẹ̀, anytime ló lè wọlé.
Yeah. No problem.
Ó yá, mú drink.
Ah, mo okay. Mo máa mú. Máa mú ọmọ ẹ̀ relax alright.
Mo appreciate the interest ẹ lórí mi. Mo dẹ̀ dúpẹ́ fún ìfẹ́ tí ẹ ní sí mi tó ṣiṣẹ́ torí ọmọ tálíkà sí ọmọ olówó, mo rí pé ọ̀nà jìn jura wọn lọ. But tó ń ba èmi lẹ́rù sí, ṣé tí wọ́n bá lọ dé, tó bá lọ bá mi bí ṣọ́ọ̀ ní bínú ṣá?
Ah ah, mo ní kó fọkàn ara ẹ̀ balẹ̀. Mọ́mí ò sí ní, wọ́n ti lọ sí Dubai, wọ́n dẹ̀ lọ rajà ni, ó máa pẹ́ kán tó dé.
Lóòótọ́, ọkàn mi balẹ̀ díẹ̀.
Kò sí wàhálà, fọkàn ẹ̀ balẹ̀.
Èmi ò ní pẹ́ láti máa lọ.
Ah ah, mo ti sọ pé bíbá ìlú máa sùn lálẹ́.
Ṣó mí nà ni? Èmi tó ti sọ fún pé bí mo máa sùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo ti rò wọ́n bá wò kó wèrè lolúwẹ̀ kólúwẹ̀ tiẹ̀ ti dé lọ́kàn. Kọ́mọdé lè ṣe ń sìn kó sọ pé kí n bọ́ṣọ mi sí òòrùn. Tá a bá ti wọnú ara wa, ó ti débẹ̀ náà nìyẹn. Ìyá tiẹ̀ kúrò nínú iṣẹ́ àtìyà. Mo rò pé lọ ṣe.
Àṣẹ mi báyìí.
Mo rò pé lọ ṣe.
Ọ̀ṣọ́ kí ni? Kò sí èèyàn tó máa wọlé. Kò sí èèyàn tó máa wọlé.
Ó wò mọ́ mi àti mọ́ wa.
Fọkàn ara ẹ̀ balẹ̀, tí kò sí wàhálà.
Ilé arákùnrin. Kí lorúkọ ẹ?
Súnkànmí ni sà.
Súnkànmí. Súnkànmí kí ni?
Súnkànmí ìgbà dá.
Ìgbà dá.
Ní àsìkò kan bọ̀ tó yìí máa wà alright, ìgbà dá.
Ìgbà dá tí mo mọ̀, Lẹ́fẹ̀ntìs ló wà tẹ́lẹ̀. Àbí daddy ẹni ẹ?
Ah, no sir. No, daddy mi kọ́ sir. Aago ni daddy mi máa ń tún ṣe.
Aago.
Ẹ àwọn aago.
Aago ọwọ́.
Yẹ aago ọwọ́.
Jọ̀ọ́, kí ló rí lára ọmọ mi tó sọ pé ó fẹ́ fẹ́?
Mo love ẹ̀ ni sir.
O love ẹ̀?
Bẹ́ẹ̀ sir.
O fẹ́ sọ ọ̀dọ̀ lọ́lá, o fẹ́ sọ ọ́ dèèyàn láàbì. Lọ́lá.
Rárá o, ó ti lọ́lá tẹ́lẹ̀. Ah, ó ti kún sí everything tẹ́lẹ̀tẹ́lẹ̀, ayé mẹ́kẹ́.
Èmi rò pé bá torí pé ó ti ga tẹ́lẹ̀ àbí torí pé ó lówó lọ́wọ́, torí ẹ̀ ló ṣe fẹ́ fẹ́.
Ah, nítorí ẹ̀kọ́ daddy, nítorí ẹ̀kọ́ sir.
Torí ẹ̀ ni ìwọ olè burúkú yìí, ìwọ olè, ìwọ sojú sọ̀dọ̀ sọ̀dọ̀ yìí, èmi mọ̀ọ́rù yín. Daddy, ẹ má jẹ́ kó kó sí yín lórí tó mo gbọ́ nǹkan tẹ̀sán látàárọ̀ ni mò ń gbọ́ o. Tẹ́ bá ti wọ aṣọ ẹ gbẹ́nu sọ̀hún tí máa sọ̀rọ̀ sí kó máa gbẹ́nu sọ̀hún. Wọ́n jí ọ̀sẹ̀ ọmọ yìí ò rí èèyàn gidi kó wọ inú ìgboro lọ, kó lọ mú àwọn ọmọ olówó. Àwọn ọmọ tálákà tó pẹ́ nìkan òbí tí ò ní rántí ò náṣọ rẹ lórí ìkọ́ yìí. Abẹ́rẹ́ bó ṣe rí jọ̀gbẹ́nu máa dá gbajúmọ̀ ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó wà ókè ṣá. Mo jẹ́ kí èmi sọ fún ẹ láì tí ẹ kó tó máa wò bí wà lókan. Ṣóyún ò lè fi ọmọ sí tèmi bíbá yìí o. Tó mo mọ orú yín gbọ́dọ̀ á ríru yín dáadáa náà. Ẹ bá máa lọ yí aṣọ ọ̀rẹ́ yín, lọ yá bàtà ọ̀rẹ́ yín, lọ yá ṣòkòtò ọ̀rẹ́ yín. Ẹ máa dọ̀bálẹ̀ òṣì ẹfẹ́fẹ́. Ọmọ mi á délé ẹ̀ tán, àá sọ ọmọ mi di inú ilẹ̀, á máa sọ di bọ́ọ̀lù. Wo, listen to me very well. O lè fi ọmọ mi. Either you like it or not, o lè fi ọmọ mi. Kò kó sì bọ́ síta. O sì ń wò mí. Mo ní kò bọ́ síta. O tún ń gbọ̀n. Báwo kó sì bọ́ síta jọ? Wọ́n mọ̀ ọ̀ràn kírun ọmọ sẹ́nìkan òbí bó ṣe ń parí.
Wọ́n ó ti pọ̀ jù.
Daddy máa ń lọ́mọ yìí o.
Ọ̀yá sísè díẹ̀.
Daddy.
Gbọgbọgbọgbọgbọ.
Daddy, mò ń pẹ́, jẹ́ kí n la nǹkan tí ò yẹ, jẹ́ kí n láàyè.
Farabalẹ̀, ó ti yá jù. Ẹ ti yá jù. Ibi tí mo ti mú ni ẹ bá jẹ́ kí n mú lọ́rùn ọwọ́.
Ẹ wò, èmi ò lè dúró nígbà tẹ́ ẹ jẹ́ pé ọmọ òṣì ọmọ ọlọ́dà dáadáa kan á wá fi kan bẹnu báyìí máa sọ̀rọ̀. Ẹ rò pé àwọn ọmọ òṣì tó máa ń tà ń sìn wọ́n ń lo nǹkan ni.
Ẹni tí màá fẹ́ nìyẹn.
Ee, ọkọ mi.
Ẹ fi mí lẹ̀.
À ń gbọ́dọ̀ máa jẹ lọ́wọ́ kó ní ọ̀jẹ̀ kan lọ sátàn lọ jẹ.
Ọ̀rẹ́ mi, èmi rò pé ayé ti dayé ọ̀làjú táwọn òbí òkè fọmọ fọkọ mọ́. Àmọ́ kì í ṣe bí táwọn òbí tèmi. Wọ́n ní dandan dandan ọmọ olówó mo gbọ́dọ̀ fẹ́.
Nísòro ẹ, but kí ni nǹkan táwọn mummy complain kankan nípa bọ̀bọ̀ yìí? At least this guy is a good looking guy, he's handsome, ó ṣe ń bá jáde, ó ṣe ń rí mọ́yàn, so kí wàá ní kí ni nǹkan tó sọ gangan pa ẹ̀?
Wọ́n ní torí pé kò kì í ṣọmọ olówó, ipò ọmọ tálíkà lásán lásán ni.
But èmi rò pé àwọn òbí ò fi ọmọ fọ́kọ mọ́ náà.
Kò yé mi náà, but ṣáà máa wòrán tiẹ̀, nǹkan tí màá ṣe inú mi ló wà, Súnkànmí ni mo máa fẹ́.
Sùúrù ló máa ṣe o. Má ṣe anything stupid o.
Ìwọ máa wọ̀ inú ilé, ó tiẹ̀ ti sú mi. Mo fẹ́ kó jáde kúrò nínú ilé fún wọn ni.
Ok, nísìn nígbà tó lọ kó jáde ló fẹ́ kó lọ.
Máa wòrán ti tẹ̀, ibi tí mo máa lọ inú mi ló wà, màá máa sọ fún ẹ tó bá yá.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, ó máa kàn fún mi ní time. Jẹ́ kí n bá mọ́mì sọ̀rọ̀, mo dẹ̀ mọ̀ kó máa gbọ́.
Mọ́mì ò ní fẹ́ bá sọ̀rọ̀. Mọ́mì tó lágídí, agídí wọn jù tọ́ agídí ọmọ
Ìwọ ńkọ́ ńgbà tó ní mọ́mì lágídí, ṣé wọ́n lágídí?
Èmi ò lágídí o, èmi ò lágídí. Ṣé o mọ̀ pé àwọn Ìjẹ̀bú máa lágídí ni? Bó ṣe wà yẹn, agídí ni wọ́n pọ̀.
Ọ̀rọ̀ síbẹ̀síbẹ̀, ṣe fún mi ní chance, máa bá mọ́mì sọ̀rọ̀, mo dẹ̀ mọ̀ kó máa gbọ́.
Èmi ti gbọ́ títẹ̀, tó bá gbọ́ títẹ̀, mo ti gbọ́ títẹ̀.
Ọ̀rẹ́ mi, congratulations. I am really happy for you.
Thank you.
Ṣé tí wàá rí nsìn? Ẹ̀yin onísùúrù lọ́lọ́run máa ń wà.
Bẹ́ẹ̀ni, ó ṣe gan ọ̀rẹ́ mi. Ìgbà tí mo gbọ́ ìròyìn ayọ̀ lẹ́nu, inú mi dùn láti bí odidi ọdún 2 tí mo ti ń wá oyún. Ọlọ́run wá ṣe àánú, inú mi dùn gan. Mi mọ̀ bí inú ọkọ mi ṣe máa dùn lẹ́yìn tó bá dé. Inú ẹ̀ á dùn bàjẹ́.
Gan.
Ó ṣe gan.
Yes, ọ̀rẹ́ mi. Uncle.
Ìfẹ́ Olúwa.
Uncle. Ẹ káàbọ̀.
Yeah. Brother. Báwo ni?
Fine.
Ṣé o miss me jù?
No. Ọ̀rẹ́ mi. Inú mi dùn lónìí.
Kí ló ṣẹlẹ̀?
Nígbà tí mo dé ọ̀dọ̀ tí mo ní mo ti lóyún oṣù 2.
Are you serious?
Yes.
Ah. Congratulations.
Thank you, my love.
Mi ò lè sọ bí mo ṣe dùn tó. O ti ní oyún o.
Yes.
Oṣù mélòó? Méjì. Nǹkan kan ṣẹlẹ̀ sí mi náà lọ́fíìsì lẹ́yìn mi ò mọ̀ bóyá o máa congratulate mi náà ni.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n sack mi lẹ́nu.
Kí ló ṣẹlẹ̀? Inú wa náà wọ́n wá lórí ìta lọ. God. Kí wọ́n ṣe irú time ló yẹ kí lè ṣẹlẹ̀. God.
Kò yé mi rárá. Ọlọ́run.
Kí la máa ṣe báyìí?
Jẹ́ ká gbé yẹn kúrò ní ọkàn. Igi tí lé lugi. Jẹ́ ká kọ́kọ́ yẹ ti òkè ẹ̀ náà. Ayọ̀ tó ọmọ ẹ̀ gangan ló wà nílẹ̀. Ó dẹ̀ yẹ ká celebrate eléyìí. So, má tó sọ.
Yóò rọ ọkọ mi, gbogbo ẹ̀ máa dá lágbára Ọlọ́run. Ọlọ́run á ṣe wá ní.
Ọ̀ṣẹ́, níbo ló fẹ́ kí n gbé ẹ lọ?
Anyway.
Yeah. Àbúrò.
So, Jùmọ̀kẹ́, Kí ló wá ní alàgbà yẹn sọ?
Ẹ̀sìn. Àná tí mo lọ parí pé àmì lọ́dọ̀ pásítọ̀. Pásítọ̀ ní láti máa fi yé mi pé ẹ̀mí Ọlọ́run sọ fáwọn pé ọmọ tó wà nínú mi pé obìnrin ni màá fi bí, àti wípé ọmọ alálùbáríkà ni, ó máa ní òkìkí, ó máa ní àlùbáríkà débi wípé kò síbi tí wọ́n ti ní gbọ́ orúkọ ẹ̀.
Tí n bá gbọ́ ẹ dáadáa, obìnrin.
Bẹ́ẹ̀ ni, obìnrin.
Èmi ò ní lọ́kàn pé obìnrin làkọ́bí ọmọ tèmi ni. Because ní gbogbo ìgbà tí mo bá ń gbàdúrà, lọ́lọ́run bá máa fi ń jẹ́ kó yé mi pé ọkùnrin làkọ́bí mi. Ọlọ́run bá tèmi dẹ̀ ń sìn, kò lè tàn mí jẹ o. Tó wá ní kọ̀ọ̀kan tí mo fẹ́ kó mọ̀ ni pé tí ọmọ inú ẹ̀ bá fi jẹ́ obìnrin, gbà pé lẹ́yìn ló ti fẹ́ tọ̀.
Bánjọ, kí ló mean? Èwo ni ò ń ṣọmọ? Ọkùnrin, obìnrin, ọmọ làwọn méjèèjì náà, kò sí èyí tí ò ń ṣọmọ náà méjèèjì. Báwo ló ń sọ̀rọ̀ báyìí?
Jùmọ̀kẹ́, tó bá jẹ́ dájúdájú oyún inú ẹ̀ yìí, obìnrin ló wà nínú ẹ̀. Èmi kọ́ ni mo ní o. Torí bó ṣe ń wò mí, kò sí obìnrin kan ṣo lára tèmi. Tó bá ń gbọ́ akọ ní ògìdàn bí. I won't say more than that.
Bánjọ! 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 Ah! Ìgbà mi, irú ọmọkùnrin wo lè léèdú? Ṣé mi mò ń ṣọmọ ni? Ṣé mi mò ń ṣọmọ ni? Ìwọ ti ń gbàdúrà fọkùnrin, ṣé obìnrin ò ń ṣọmọ ni? Tí bá bí tán kò kọ̀ ń gbà yẹn, àbí tí bá ṣàbí tán, a máa lọ ṣe DNA wa mọ̀ pé wọ́n ló lọ́mọ.
Àmọ́ mi ò mọ̀ bóyá ó ṣì máa wà níbà torí pé ó ti pẹ́ díẹ̀ sí mi àti ẹ̀ ti ríra.
Kí lorúkọ ẹni? Kí lorúkọ yín?
Nurse Bísọ́lá.
Nurse Bisola. Wọ́n sanra díẹ̀.
Ẹ̀yìn wọ́n sanra, wọ́n lómi lára.
Ẹ dúró kí n lọ bá yín pè wọ́n wá.
Okay. Ó ṣe, mo dúpẹ́.
Ọ̀rẹ́ mi, àjúmi júmi. Ìyá ìbejì, ṣé ìyá ìbẹ̀ta ni kí n pè é?
Bísọ́lá.
Ó ga o.
Ó ṣé ọ̀rẹ́ mi, kú ọjọ́ mẹ́ta.
Ojú ẹ̀ tiẹ̀ tí ń dán despite the fact pé wà nínú oyún.
Ṣé ò bínú sí mi ṣá?
Mo bínú tẹ́lẹ̀, àmọ́ torí condition ẹ̀ mo pardon ẹ̀.
Ó ṣe gan ọ̀rẹ́ mi.
Kò jẹ́ ká wọlé.
Ẹ mo wà òkè, mo wà òkè ọ̀rẹ́ mi, má worry.
Ìwọ ló máa ṣe nǹkan tó ń ṣe lọ́wọ́.
Ọ̀rẹ́ mi, wàhálà wà.
Irú wàhálà wò?
Ṣorí nǹkan tí mo wá rí ẹ fún, kò ń ṣe nǹkan títí mẹ́ta lè gbọ́. Bísọ́lá, ó máa gbà mí ni.
Kí ló dé?
Ó máa daṣọ àṣírí bò mí. Ọlọ́run ò ní bá tiẹ̀ jẹ́, Ọlọ́run ò ní tú ẹ láṣìírí o.
Fún mi, kí ló ṣe?
Wàhálà wà o. Sórí oyún inú mi, ọkọ tí mo fẹ́, ó ti fárígá wípé ọkùnrin lòun fẹ́. Ṣùgbọ́n wáyé gbogbo ibi tí mo ń dé báyìí, gbogbo scans tí mo ń ṣe, wọ́n fi ń yé mi wípé obìnrin lọmọ tó wà nínú mi, tí èmi fún ara mi tí mo dẹ̀ fi ojú ara mi tí mo fi ń rí. Even pastor gan ló kọ́kọ́ confirm ẹ̀ fún mi pé obìnrin lọmọ tí mo fẹ́ bí. Ọkọ mi dẹ̀ fárígá, ó ní láéláé òun ò fẹ́ ọmọ obìnrin, ní ọkùnrin lòun fẹ́. Ṣé wàá rí bí mo yẹ wà? Ó ti sọ fún mi pé tí n bá fi lè bí obìnrin pẹ́rẹ́, ó ní máa padà sílé wa ni. Ó dẹ̀ mọyì wàhálà tí mo ṣe kí n tó rí ọkọ fẹ́. Ọ̀rẹ́ mi, ṣàánú mi, báwo la ṣe fẹ́ ṣe?
Àmọ́ Jùmọ̀kẹ́, jẹ́ kí n béèrè kan lọ́wọ́ ẹ̀. Ṣé ìgbà tó gba result scan, ṣé ò sọ fún ọkọ ẹ pé obìnrin ló fẹ́ bí?
No, mi ò tí ì fẹ́.
Tó bá jẹ́ yẹn, there's no jẹ́ kí n sọ fún ọ. Ha! Yes, nǹkan tá a máa ṣe nìyẹn láti save ọmọ ẹ. Ọmọ ẹ mò ń sọ nípa ẹ̀. Ọmọ nǹkan tójú ẹ̀ rí kó tó lọ́kọ. Nǹkan tó máa ṣe nìyẹn o, ó ní láti gbà.
Bísọ́lá, ah, o sure, ó dá ẹ lójú bó máa ṣe ṣe?
Yeah. Jùmọ̀kẹ́, ṣe bẹ́ẹ̀ mi ni, mo ní kó fọkàn ẹ balẹ̀. Trust me, you are more than that.
Ìdààmú ti bọ́.
Ṣọ́kàn ẹ ti balẹ̀ ń sìn, wọlé kí n entertain ẹ.
Ó dá ó ṣe ní ṣe. Ó ṣe ọ̀rẹ́ mi.
Fine, my baby. Oh, ó lè wà lójú pọ̀.
Yes, okay ma. Ah, ẹ káàsán sir.
Ẹ̀rọ, báwo nìkan?
Fine, sir. In fact, sir, àti ọ́fíìsì lọ tí wọ́n mi wá sí yín, sir.
Okay.
Wọ́n ní fún yín lẹ́tà yìí. Congratulations, sir.
Thank you so much. Thank you so much. Thank you.
Congratulations. Ẹ ṣé gan-an.
Ó ṣe, mo dúpẹ́. Ibi tí mo sọ fún ẹ pé mo wá iṣẹ́ lọ yìí, wọ́n ti gbà mí iṣẹ́ ń bẹ̀ o.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ ṣé gan-an.
Kí lorúkọ yẹn?
Tèmi ni sir.
Tèmilolúwa, Tèmilolúwa. Mi ò lè sọ bínú mi ṣe dùn tó. Ah, thank you so much.
You're welcome, sir.
Ó ṣe gan díẹ̀. Ó yẹ kí n wá nǹkan fún ẹ kó tó dúpọ̀ lọ. Jọjọ wá nǹkan fún ẹ kó tó gbà tí òkè púpọ̀.
All right, sir. All right, sir. Ẹ ṣé fẹ́ràn.
Madam, jẹ́ kí n lọ gbé dòdò yẹn wá.
Ṣé kò lọ gbé dòdò wá? Ṣé máa ń fi dòdò jẹyán bí tó ti wà ní? Ọ̀dẹ̀ ní ẹ̀yìn. Kúrò wájú mi! Ètò bá ní kó ṣe kò ní ṣe, ètò wọn gan-an ló máa ṣe.
Máa lọ. Ó ṣàgbọ́ràn.
Ẹ má lọ gbé dòdò yẹn wá.
Mo ní wọ́n kúrò wájú mi! Ibo eré oníranù. My dear, ṣé wọ́n enjoy oúnjẹ?
Mo manage. Díẹ̀, o notice kankan lé ilé àtẹnujẹ́ mẹ́ta yìí.
Èmi náà mọ̀. Mo mọ̀ wípé látìgbà tí wọ́n ti sọ fún mi pé obìnrin lọmọ tí mo fẹ́ bí báyìí, àti ìgbà yẹn ló ti change, àti ìgbà yẹn ló ti kí n jẹun mọ́.
Mi lè parọ́ fún ọ. Látijọ́ tí o ti sọ fún mi pé Obìnrin ni ọmọ ní àti kí n lóúnjẹ kan tó mi jẹ́ nílé mọ́. But now tó tí wàá lọ mú result wa gbọ́dọ̀ ṣe scan bí ọkùnrin ni tó wàá mọ tí inú mi ṣe dùn tó. In fact, tó bá gbọ́ iṣẹ́ inú mi, kò lè kọsẹ̀.
Ó ṣe ọkọ mi, ẹ má bínú sí mi, èmi náà kọ ọ ṣorí ńgbà míì ọ̀rọ̀ àwọn pastors ni kò yẹ kéèyàn máa fi gbogbo ara tẹ̀lé, because Ọlọ́run dáríjì mi, most of them fake pastors ló pọ̀ jù nínú wọn, because Ọlọ́run ló ní kí n take courage kí n lọ ṣe scan. Ìgbà tí mo máa ṣe scan náà jẹ́ kí n mọ̀ wípé ọkùnrin ló wà nínú mi, kò ń ṣe obìnrin. Tèmi náà tí mo dẹ̀ fi ojú ara mi méjèèjì báyìí tí mo fi rí.
Ṣọlá àwọn pásítọ̀ ń gbà mí, wọ́n máa ń dalé rú o.
Wo ọkọ mi, má bínú, ṣe tí wọ́n ṣe gan aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí pé ọkùnrin ni mo fẹ́ bí, mo mọ̀ pé inú ẹ̀ dẹ̀ ti dùn dáadáa sí.
Ṣùgbọ́n tó mo sọ fẹ́ mi dáadé, mo ní èmi tó ń wò yìí, akàn ní ògìdán tèmi.
Bẹ́ẹ̀ ni mo jẹ́rìí ẹ̀.
Ṣé yẹn iṣu?
Ah, ọwọ́ tó bá fẹ́ sí ó pọ̀ rẹpẹtẹ, mo dídì bẹ́ẹ̀ ṣe ni, ṣe ti gbọ́.
Jẹ́ kí n jẹ ìkan.
All right then.
Ọlọ́run ò ṣe àdúpẹ́ o. Ọmọkùnrin làǹtìlanti. Ọlọ́run ò ṣe tí ò sógun orí ọ̀tọ̀, ẹ̀jẹ̀ ọ̀tọ̀. Agbóhùn ìyá àtúgbọ̀tọ̀ mọ́. Ah, Olúwa ò ṣe, Olúwa ò ṣe, Olúwa ò ṣe.
Ẹ ṣé, ẹ ṣé ọkọ mi, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé,
I'm very sure pé ibikíbi tí ẹ̀gbọ́n mi bá wà, inú wa máa dùn lọ́wọ́lọ́wọ́ ní báyìí.
ẹ ṣé. Ah, èmi gan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. At last, mo ti fún yín lọ́kùnrin, ọkùnrin tẹ̀ ń wá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nísìnyí kò sí nǹkan tó máa lé mi kúrò nílé.
Gbogbo àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣì tí wọ́n máa ń kó kiri yẹn, èmi fúnra mi ni máa lé wọn dànù.
Àbí o. Ẹ ṣé gan ọkọ mi, ẹ ṣé. Òun náà ń kọ́, mo ti pè láàárọ̀, ó dẹ̀ sọ fún mi pé ó sọ pé òun fẹ́ jáde.
Wọ́n sọ fún mi pé òun fẹ́ débi kan, tó bá ti dé màá sọ fún ọkọ mi.
Ìyá bẹ́ẹ̀bì.
Because èmi náà ti pè láàárọ̀, ó lóun bọ̀.
Ẹ pẹ̀lẹ́ ọ̀yá bébì.
Ah, nurse, how are you?
Báwo lára yín?
Fine, ẹ ṣé gan.
Okay.
In fact, ara mi ti wà okay.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Yeah.
Nurse, ẹ jọ̀ọ́, baby mi ńkọ́?
Ìyá bíbí yín wà okay.
Ẹ jọ̀ọ́, a fẹ́ rọ́mọ wa.
Ó wà okay. Ó wà níbi tí wọ́n ti ń tọ́jú ẹ̀. Kí n tó close lẹ́nu, máa gbé baby yín wá fún yín ṣe ti yín. Ẹ jẹ́ kí n check temperature yín díẹ̀. Ẹ dúró, ẹ gbà yín sókè, okay? Okay, that's all right. Put it on.
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n wà òkè?
Perfectly well. She's okay.
Àmọ́ ẹ má pẹ́ kẹ́ tó gbé wá bí o.
Lágbára Ọlọ́run, ẹ̀yin lè máa gbọ́mọ yín lọ sílé.
Ẹ mummy àgbà ń kọ́, ṣe ti pè wọ́n?
Ẹ wọ́n bọ̀ sí i. Ebi kan tẹ̀ fẹ́ lọ́dọ̀ mọ́ mi lọ. Mọ́mì mi wọ́n máa gbọ́ oúnjẹ kan fún yín. Mo wà very sure pé wọ́n sọ oúnjẹ kan tó máa dùn fún yín. Ẹ jẹ́ kí sáré lọ bá wa. Ẹ máa jẹun dáadáa o. Gbogbo àwọn tí yẹn ti bá dé mi fẹ́ bá. Kí mi sọ pé ti jẹun kí lè bá tóbi before the name mi.
Ẹ ṣé gan. Ah. Ah.
Ìyá bọ̀m̀bọ̀! Ìyá bọ̀m̀bọ̀!
Mi. Ọ̀rẹ́ mi ṣe o. Ah, Bísọ́lá, ojú ò mà ní tiẹ̀.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, gbogbo iṣẹ́ ẹ̀ lọ́lọ́run máa ṣe láṣepé.
Àmín Jésù.
Ọlọ́run máa bá mi daṣọ àṣírí bò ẹ̀.
Àmín Jésù. Àmín.
Ojú ò ní tí àṣírí ẹ̀ ò ní tú.
Àmín. Àmín.
Bísọ́lá, o ṣé, mo dúpẹ́. Ah, o ṣé, o ṣé ọ̀rẹ́ mi.
Pé mo sọ fún ẹ pé kò sí wàhálà, pé kò fọkàn balẹ̀. Ọ̀rẹ́ mi náà ti di mọ́mí trillion sí, mọ́mí trillion.
Èmi nìyẹn o. O ṣé gan. Ah, in fact, mi mọ́ mi lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. O ṣé, mo dúpẹ́. Bísọ́lá, ọmọbìnrin tèmi bí nǹkan.
Irú ọ̀rọ̀ kàtàkàtà wo ló ń bá mi sọ? Ẹni tí a gbé ọmọkùnrin ẹ̀ fún ẹ, wọ́n á gbé ọmọbìnrin ẹ̀ fún wa. Jọ̀ọ́, torí Ọlọ́run, má kó bá mi o, má kó bá mi o. Ò bí ọmọbìnrin o, ọmọkùnrin ló bí o. Má jẹ́ kí oore tí mo ṣe kó wá dìbì mọ́ mi lọ́wọ́, ṣàánú mi o. Ọmọkùnrin ló bí o. Tó ti gbọ́.
O ṣé ọ̀rẹ́ mi, má bínú. Ah.
Alàgbà, ọ̀rọ̀ ọmọ mi ló gbé mi wá sínú ìjọ yìí. Ìgbà míì ó máa sunkún, ìgbà míì ara ẹ̀ máa gbóná. Ọ̀rọ̀ ò tiẹ̀ wá yé mi mọ́, ó ti sún mi. Nítorí ẹ̀ náà mo fi sọ fún ọ̀rẹ́ mi mo ní pé ká máa bọ̀ nínú ìjọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Jókòó, jókòó, arábìnrin, ẹ jókòó, ẹ jókòó. Ẹ̀mí Olúwa kò ní fi í sílẹ̀, ojú ò ní tì í.
Àmín.
Ẹ̀mí Ọlọ́run náà ló tọ́ yín sọ́nà láti wá fi ìmọ́lẹ̀ hàn. Arábìnrin,
Alàgbà.
ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù.
Àmín. Àmín.
Olúwa, gbogbo ìrìn àjò táwọn ìránṣẹ́ yìí bá síwájú rẹ̀, Olúwa tàn mọ́lẹ̀ sí.
Àmín.
Ọ̀run tàn mọ́lẹ̀ sí.
Àmín.
Jẹ́rìí ara rẹ̀.
Àmín.
Fún ògo rẹ̀ hàn.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín.
Àmín ní orúkọ Jésù.
Ẹ̀yin arábìnrin, ẹ jókòó. Bí a ti fi hàn mí, bá a ti ń gbàdúrà lọ, a ti fi èrú gba ìbùkún lọ́wọ́ ọmọ ènìyàn.
Bíi ti báwo, alàgbà?
Ọmọ tẹ́ ń sọ ń parẹ́ yìí, ọkùnrin ni àbóbìnrin?
Obìnrin ni.
Obìnrin ni. Bá a ti fi hàn mí, ó ní pé ọmọ tẹ́ ń dákọ rẹ̀ yìí, kó má jẹ́ pé òun ni ó padà pa bàbá àti ìyá lọ́jọ́ iwájú.
Ọ̀rẹ́ mi, mo ti dáràn, mo ti dáràn.
Ẹ jọ̀ọ́, ọ̀nà wo lẹ lè gbà tẹ́ ẹ lè fi bá a tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí dáadáa? Kò yé wa.
Àfi ká fi àdúrà jagun gidigidi gan.
Ṣe fún wa nípa ti àdúrà, ó ní kẹjọ kẹ́ fi ràn wá lọ́wọ́.
Ẹ jọ̀ọ́.
Olúwa yóò ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká kún fún àdúrà, kẹ́yìn náà kún fún àdúrà, àwa náà máa bá ń fàdúrà jagun lọ́dọ̀ wa. Olúwa ràn wá lọ́wọ́, Olúwa gbàṣẹ wa ṣe.
Ẹ̀yìn kò sọ pé mo ní gbogbo sport papers tó bá wà wájú ẹ̀ ni kò ṣàfún ẹ. Kò bá jẹ́ mẹ́fà, bá jẹ́ mẹ́jọ, anyone tó bá ṣe àti kó ṣáà pick ẹ̀, then kó fi encomium àti City People sí lọ́rẹ̀.
Okay, sir. Yeah. Sports mẹ́fà.
Gbogbo sports paper tó bá wà bẹ́ẹ̀.
Okay, sir.
Má pẹ́ o.
Yes, sir. Àmọ́ òun ṣàlàfíà. My dear.
How are you?
Ẹ kúlé.
Báwo ni?
Ǹlẹ́.
Kí ni nǹkan?
Ah, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Báwo ni ibi tẹ́ lọ?
Ah, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Oh, good.
Àṣàṣe àmọ̀ṣà. Bá dé ọ̀dọ̀ olùṣọ́, wọ́n bá ṣe prayer fún mi. Ibi tó ti ń pray fún mi, wọ́n ṣe ríran sí mi nìyẹn. Ah, ìran náà máa pọ̀, nǹkan náà máa pọ̀ gan-an. Wọ́n ṣe ní wípé Olúwa sọ wípé àtèmi àtẹ̀yin àtàwọn ọmọ pa gbọ́dọ̀ wá ṣègbélé for 7 days. Ìyẹn ní church láti máa ṣègbélé yẹn.
7 hours.
Ọkọ mi.
Eh?
7 days, ọjọ́ 7 ní church a máa ṣègbélé.
That's not too bad. Ẹ lọ ṣe.
Kò yé mi bóyá o gbọ́ nǹkan tí mò ń sọ.
Mo gbọ́, ó náà ní ká wá ṣègbélé gbogbo ìdílé yìí. Ẹ lọ ṣe.
Àní Olúwa ó ní èmi àti ẹ pẹ̀lú àwọn ọmọ wípé ká wá ṣe ìgbélé for 7 days, ìgbélé ní church tá à ní jáde lọ anywhere for 7 days, ọjọ́ 7.
Nǹkan tèmi pẹ̀lú ẹ̀ máa ń sọ ni pé you and I will live as one, àbí? Ẹ̀hẹ́n, ìwọ lọ represent wọ, kí wọ́n kó àwọn ọmọ kẹ lọ ṣe. Kẹ̀dẹ̀ bá dẹ̀ dé, kẹ wá fún mi lábọ̀. Àdúrà máa ti gbà nìyẹn, àdúrà ti gbà nìyẹn. Sẹ́ni tó lọ tọ́lọ́hún ò gbàdúrà ẹ̀.
Ọkọ mi. Wọ́n ní ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Olúwa dẹ̀ sọ̀rọ̀, ó wí báyìí wípé kí ìwọ àti èmi àti àwọn ọmọ tàbí ká kóra wa wá sí church, ká wá ṣe ìgbélé for 7 days. Ó dẹ̀ láti máa sọ fún mi pé wo ò lè ráyè. What is the meaning of that?
Ọlọ́run òróró. Sọ fún olùṣọ́, sọ pé ọkọ ẹ sọ pé Ọlọ́run òróró. Nǹkan tí wọ́n bá ti ṣe tó dẹ̀ ti káwọn ọmọ dání, àwọn ọmọ tí ó really concern, tó bá ti kó wọn dání tẹ́ ti jọ ṣe, gbogbo àná láti jọ ṣe yẹn.
Ó máa lọ ni, ó ṣe ní lọ nígbà tó Olúwa ní pé ká wá ṣe nǹkan kan, ó ṣe ní lọ.
Nígbà tí n bá lọ lo 7 days níbì kan, mo ti fẹ́ rí nǹkan tẹ́ máa jẹ. I have bills to pay, I have bills to pay. Màá lọ́jọ́ 7 níbì kan, bó ni mo ti fẹ́ rówó bọ́ gbogbo yín àti òye àti ìyàtọ̀ mọ́ yín?
Mi ò ní gbà o.
Ò ní gbà.
Nígbà tó ní pé kí n máa sáré kiri, mo wá sáré sáré sáré, mo sáré dọ́dọ̀ Olúwa, mo dọ́dọ̀ Olúwa. Olúwa wí báyìí wípé èmi àti ìwọ àti àwọn ọmọ wípé ká máa bọ̀ ní church, ká wá ṣe ìgbélé for 7 days. Ó wá láti máa sọ pé ẹ ìyá ló lọmọ ábíjì sọ wípé ẹ ìkíní kan ọmọ ni, ẹ ìkíní kan ṣe nǹkan kan. Èmi I don't like this.
Tell God I'm not coming. Did you hear that? And whether you like it or not, it's gonna be like that. Thank you.
My dear. Ẹdó, àbọ̀kùnrin ló ń ṣe wá ni, àbúrò wa ń di ọ̀rọ̀ yìí, ò ní lọ tólúwa sọ pé ah.
Oh, what's up, BJ?
Yeah, báwo ni?
I'm good. Welcome.
I'm fine. Ṣe. Kẹ́mi kọ́?
Kò sí mi.
But wọ́n ló sọ fún mi pé òun wà níbí báyìí náà pé kí n wá.
Yeah, ó dàbí pé kò expect pé màá jáde tẹ́lẹ̀, ó receive call ni.
So ìgbà wo ló lò máa dé?
Mi ò lè sọ, but ó possible kò pẹ́.
No wàhálà.
Ṣé tó sọ?
Ọ̀rẹ́ wọ̀ kó mọ̀ rẹ́rìn.
Yeah.
Anyway, just sorry, for a lot of time mo ti ń wá irú opportunity tí mo ní pẹ̀lú ayé. Nítorí pé kémi àti ẹ wà báyìí kí n wá sọ́dọ̀ yín kó jẹ́ pé wọ́n nìkan ló wà nílé. And you see, anytime tí n bá make mention orúkọ ẹ létí àbúrò mi, kò kí fẹ́ gbọ́, ó máa flare up ni. And mo máa wọ̀ pé kí ni reason tó fi ń ṣe bẹ́ẹ̀. And kò dẹ̀ fẹ́ believe pé irú ìfẹ́ tí mo máa ń sọ fún pé mo ní fún ẹ, tí n bá sọ létí ẹ báyìí pé ah, mo nífẹ̀ẹ́ ọmọ yẹn o, mo nífẹ̀ẹ́ ọmọ yẹn o, kò fẹ́ believe me. And truly, I love you. Yeah. This is a true confession. I really want you. I want to make you happy.
BJ, mo wà surprised pé irú nǹkan báyìí lè tẹnu ẹ̀ jáde. Yes, you know why? Mo bí mo ṣe jẹ́ sábúrò ẹ̀ náà. We are not just friends. In fact, a ti dánmọ̀ ìyá. Yes. So báwo lo rò pé ó ṣe máa rí létí ọ̀bí àwọn èèyàn ṣe máa rí wípé mò ń fẹ́ ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi? Kò lè work, I'm sorry.
Má worry. You see, ó máa fi dùn sí mi. Sórí àbúrò mi yẹn, tí n bá ṣe ń sin bíyà tí mi àti ẹ̀ bá fẹ́ wá tí mo ṣe, ó lè pé kó fẹjọ́ mi sùn. Which I know that mi tiẹ̀ ní fàyè lẹ̀ láti bànú ẹ jẹ́. All I want to do is to make you happy. Just give me a chance.
Bọ́lájí, kò lè work. I'm so sorry.
Anyway, mo mọ̀ pé I'm trying not to play hard to get. I will just give you some time to think about it.
There's nothing to think about. Yes. Okay.
Ṣé mo lè gba aago ẹ? Kí n kàn máa. No, mi ò ready láti disturb ẹ. Mi ò jẹ́ kí disturb obìnrin náà. Mo kàn fẹ́ máa send text pé how are you today, you know. Oh.
Take my phone.
All right. I'll give you a call.
All right. Bye.
Bọ́lájí, kí ló ń ṣe ẹ́? So this is what you do. This is what you do tá a bá ti jáde, àbí? Ṣé ẹ̀yin ẹ ní òbí ṣá? Ẹ ní ìyá, ẹ dẹ̀ ní bàbá. Now, kí n tó ka three, kẹ́yìn ọmọ ìkẹ́ ti wá ilé bàbá yín gbà lọ.
Kò possible.
Kò possible. Three! Wọ́n ní bọ̀, I have gun double barrel. Two!
Wọ́n ní kẹ́ bá tó dá gẹ́gẹ́ go out. Ah.
I'll see you guys later.
Two! Outside, outside.
Bọ́lájí, mo fún ẹ ní
10 minutes.
I'll give you a call.
All right. Bye.
Bọ́lájí, kí ló ń ṣe ẹ́? So this is what you do. This is what you do tá a bá ti jáde, àbí? Ṣé ẹ̀yin ẹ ní òbí ṣá? Ẹ ní ìyá, ẹ dẹ̀ ní bàbá. Now, kí n tó ka three, kẹ́yìn ọmọ ìkẹ́ ti wá ilé bàbá yín gbà lọ.
Kò possible.
Kò possible. Three! Wọ́n ní bọ̀, I have gun double barrel. Two!
Wọ́n ní kẹ́ bá tó dá gẹ́gẹ́ go out. Ah.
I'll see you guys later.
Two! Yeah, outside, outside.
Bọ́lájí, mo fún ẹ ní
10 minutes. Oh, 10 minutes.
Kó kó gbogbo ẹrù ẹ, èyí tó kéré àti tó tóbi, mi ò fẹ́ fi ojú mi rí ẹ mọ́nú ilé. 10 minutes.
Ọkọ mi kò tí bẹ́ẹ̀.
Or I will kill you.
Ọkọ mi kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀.
Kò tó yẹn, ojú yẹn lọ. 10 minutes.
Bọ́lá ṣe máa ṣe ní báyìí náà, Bọ́lá báwo ṣe máa ṣe ní nǹkan báyìí?
Bọ̀ mọ́ mi, kí ni big deal pẹ̀lú nǹkan tí mò ń ṣe? Ṣé mi lè lọ́rẹ̀ẹ́ mọ́ ni? Àwọn ọ̀rẹ́ mi wá wọ́n ní fọ́ọ̀n pẹ̀lú mi, ẹni kọjá mi. Ah, who does that?
Irú ọ̀rẹ́ wèrè wo nìyẹn? Lè wá ń dúró lè ṣe rubbish in the living room. Ó ti ẹ̀rí tó bá yẹ pé yàrá ẹ̀ ló wà, kò sẹ́ni tó máa ní pé kí ló dé tó wà ní yàrá ẹ̀ tó ṣe gbogbo rubbish ẹ̀. You can't do this here.
Anyway, kò sí wàhálà. Ẹ ṣáà gbọ́ nǹkan tó sọ. Wọ́n ní kí n kúrò ní àwọn. Wọ́n fún mi ní 10 minutes kí n kó gbẹ́rù mi, màá lè kẹ́rù mi. Mo ń lọ.
Bàbá ẹ̀ kàn ṣeré ni, bàbá ẹ̀ kàn ṣeré ni.
Mọ́mí, I'm leaving this house.
Bọ́lájí, no, ní bàbá Bọ́lájí, wá kí ló máa ń ṣe ẹ̀?
Mo máa kúrò nílé wọn. I'm leaving. I'm leaving.
Bàbá ẹ̀ náà ló fagídí ìranù yìí.
Eh, wetin dey happen? Gbogbo nǹkan tó ń sọ fún mi lórí fún ṣe ló sound bí Arabic. Kí ló ṣẹlẹ̀?
Imagine, ṣé mi àti ẹjọ́ ọmọdé ni? Ẹ àwọn ọ̀rẹ́ mi wá mi wálé, and flex, and mọtí, and jayé. Daddy dé, tó bá tí daddy ṣe embarrass mi lójú àwọn ọ̀rẹ́ mi. Ṣe náà lé ogun jáde bí ajá. Mo dẹ̀ try to explain fún yín pé àwọn ọ̀rẹ́ mi ni wọ́n catch fun pẹ̀lú mi ni o. Daddy ní in 10 minutes kémi kẹ́rù mi kí kúrò nílé fáwọn. Mo dẹ̀ ti kẹ́rù mi.
Are you serious? You did what?
Yeah.
I'm sure you're joking. No need àti ṣe ẹ now. Kí ló tó ṣe máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ah, ah. Àti pé kí ni mọ́mì sọ sí gbogbo ọ̀rọ̀ yìí? Wo bro, ọmọ daddy, you know the kind of person he is. Bóyá nítorí inú tó ń bí wọn ló ṣe jẹ́ kó sọ nǹkan tó ń sọ yẹn. I'm sure he didn't mean it. Nígbà tí ó ṣe pé bóyá wọ́n bímọ mí síbòmí, àwọn méjèèjì yìí nìkan náà ni now. You be my blood, you my bro now. Kó o níbi tó ń lọ. Ah, ah. You know what? Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé màá wá time, màá lọ rí wọn, màá bẹ̀ wọn, mo dẹ̀ wọ́n á gbọ́ràn sí mi lẹ́nu. Now you come back home. Where you dey go? You no dey go anywhere, jàre.
Ṣe fẹ́ gbọ́? Mi ò wá sọ fún ẹ pé kó bá mi bẹ̀ daddy. Mi fẹ́ kó bá ẹ lójijì ni o. Mo ti kúrò nílé yín, mo ti lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi.
Oh, just stop it, jàre. Come off it, lọ́bù. Mo a máa resolve ẹ̀yìn ọ̀tẹ̀ ń ṣe issue. Òun níbi ò lò lọ. I am my brother now, my blood now, níbi tó ń lọ.
Hello?
Lọ mú wàá fún mi.
Where you dey?
Kí ni where you dey?
Okay, I don dey come, I don dey come.
Ọmọ, forget I don dey come, jàre. Ṣáwọn béèrè sẹ́ ló tún pè.
Ẹjọ daddy, ẹjọ torí Ọlọ́run, nítorí ọ̀rọ̀ Bọ́lájí náà ṣe ní kí wá bẹ́ẹ̀.
At least mo ti mọ reason tó ṣe wá bá mi.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ wò daddy, mo fẹ́ kí ẹ dáríjì Bọ́lájí ni. Whatever tí o ló bá yẹ kó ṣe, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ foríjì, kẹ́ dáríjì, ẹ jẹ́ kó padà wálé. Ok, káàtì ẹ gbà pé wípé ó fẹ́ máa gbọ́wọ́ kọ́wọ́, fẹ́ yọ ọmọkọ́mọ, ẹ wá lè bọ́ta. Ẹ mọ̀ wípé tàtẹ̀ lè sí yẹn, ẹ fún ní free hand láti ti yàyà kó yà sí ni, because kò ní ní control kankan, kò ní ní ẹni tó ń control ẹ̀ ń ta yẹn. Daddy, please.
Fọlákẹ́mi.
Yes, Daddy.
I have taken a decision and it is final. Jẹ́ kí ẹ̀gbọ́n ẹ jókòó síta ń bẹ̀ yẹn kó lọ destroy life rẹ̀, kó má kó rẹ́dẹ̀rẹ́dẹ́ tiẹ̀ kó bá èmi, because èmi ní orúkọ tí mò ń protect. Kò sí ẹ̀ sí bí wọ́n ṣe máa dárúkọ ẹ̀ tán ní dárúkọ bàbá tó bí bẹ́ẹ̀. Tó bá wà ń ta bẹ́ẹ̀ yẹn, tó bá ṣe ẹ ṣe má ṣe, tíjọba bá mú òun àti àwọn náà dánjọba máa dánjọba tó bá take. In fact, tó bá mú, sweetheart, tó bá mú, tí n bá mú adájọ́ tó fẹ́ dá ẹjọ́ ẹ̀, màá bribe adájọ́ yẹn pé dá ẹjọ́ kú fún.
Ah, Daddy.
Yes.
Lè tún yẹn ni.
Because mo ti sọ fún nílé, kò gbọ́. Mo ti sọ, wọn jẹ́ kí n wí nílé, wọn jẹ́ kó gbọ́ tèmi. Dèdèrè ti lu etí ẹ̀, ó dẹ̀ ti wá déta nìyẹn. Jẹ́ kó lọ destroy life rẹ̀. Èmi ò ṣetán láti change mind mi. My word is final and my word in this house is law. Whatever I say is final. Don't bother yourself. Mi ò ní gbọ́. Bó sọ́dọ̀là, mi ò ní gbà. Ó mọ bàbá tó ní nà.
Ẹ má jẹ́ kó parun. Ẹ tẹ̀ mọ́ nǹkan tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Kò sí ní náà, kò bá tiẹ̀ wá ń ta. Tó bá ṣàṣe má ṣe, wọ́n ṣe máa refer sí yín because ẹ̀yin lẹ bí, kò síbi iṣẹ́ fẹ́ lè sí. Ẹ má bínú o. Àwọn Yorùbá dẹ̀ ní ọmọ ẹni ò ní burú títí títí ká lè fẹ́ kún pàjẹ́. Please just forgive him for my sake, please.
Ọmọ eléyìí burú, mo lè fẹ́ kún bàjẹ́. Sórí tó bá dáràn, kíjọba dá Wọ́n dá ẹjọ́ tí wọ́n fún bó ṣe wù wọ́n, kò ní fi ojú tèmi rí rẹ́dẹ̀rẹ́dẹ́. Wọ́n lè, I may refuse not to read newspapers tí n bá tó bá wọ pé news ẹ̀ jáde kí wọ́n fẹ́ pa. Yes, so let him stay out and destroy his own life. And that is my final say. I won't change my decision for anything. Oh, my advice mi fún ẹ. Be a good girl. Otherwise, why join? I mean that. And I mean it.
Kí wọ́n lọ sọ pé ó ṣe mummy tó yẹ?
Ìwé mi náà mọ ohun tó ṣẹlẹ̀. Wọ́n kàn pè mí lánàá pé kí n yọjú sáwọn. Àtàwọn yẹn báyìí mi wà òkè.
Anyway, mo believe pé tí kì bá ṣe pé nǹkan kan ṣẹlẹ̀, wọn ò ní sọ wípé kó wá. So èmi náà support pé kó lọ rí wọn. At least ká tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ bọ̀ tó ṣe fẹ́ gbèrò lọ lélẹ́yìí.
Wọ́n mọ̀ pé kò sówó lọ́wọ́ mi tẹ́ mo ṣe change.
Kò sówó lọ́wọ́ ẹ̀. Ṣé èmi ni mo máa ń bi ẹ́ tẹ́lẹ̀ kó tó béèrè owó lọ́wọ́ mi pé o ní ìdíwọ́ láti fi ṣerun? Anyway, o máa ní láti ṣerun ẹ̀, máa fún ẹ lówó. Then I will give you some money also. Bí o fẹ́ fún màmá lówó, ìwọ náà dẹ̀ need change there. But má wàá pẹ́ o, má lò jọjọ́ 2 lọ o.
Wọ́n mọ̀ pé mo kí n láìkí fẹ́ sílẹ̀ náà. Ẹ ọmọ mi mú pé kò sí nǹkan tó ṣe, wọ́n kàn fẹ́ rójú mi.
Jẹ́kan jẹ́kan lójú ẹ̀, jẹ́kan lójú ẹ̀. But má pẹ́ tó lọ lọ. Ó mọ̀ pé mi like láti máa wà ní ilé láì rí ẹ. Tó bá dẹ̀ sí inú ilé báyìí, business mo máa ń ṣe. Ọ̀rọ̀ tó ṣe máa wá, everything ṣe máa wá. Yeah.
Interesting.
Anyway, just have this. Kò fi ṣe ní ìlú ṣe.
That's my baby. Thank you very much. Yeah.
Baby, okay. I'm okay. On a more serious note. So kí ló ṣẹlẹ̀ sí? Ṣé ká máa lọ? Ṣé ká máa lọ?
Kí ló ń ṣe ẹ̀ náà wà tó fi ń sá? Ìwọ gbowó ọrùn lọ́wọ́ mi, ó sọ pé wọ́n lọ ṣe pé wọ́n lọ rí mọ́ sí ẹ. So ọkùnrin lọ́wọ́ bá lọ jà.
But ẹ take it easy now. Ẹ lè sọ pé ẹ fẹ́ nu obìnrin now. After all, obìnrin náà lẹ́yìn náà gbé wá sóòtẹ́ ọ̀. Ó lè ní kò ti yá wèrè.
Ó ti yá wèrè torí pé mo ṣẹ̀tì. Ẹ tó jẹ́ pé àbúrò ẹ̀gbọ́n kọ́ sí girama mi tí wọ́n fi kọ́ wọn bíbáyìí.
Lẹ́ni àbúrò ìyàwó ẹ ló gbé wá sóòtẹ́ ọ̀. Ó dẹ̀ wá ń sọ wípé kò ṣàbúrò ìyàwó ẹ.
Ìwọ wọ́n tàtà dúró ni màá gún ẹ, màá gún ẹ. Ẹ wò, ẹ ti dáná tẹ yọ ìyàwó tèmi náà bá sùn mí rà. Ah, okay.
Oh, baby. Kí ló ń wá mi náà? Ta ló béèrè, kí ló fẹ́?
Baby, mo ní pé kí n wá rí ẹ pé kó má bínú ọjọ́. I'm so sorry, please.
So ìwọ lè kó ẹsẹ̀ lé ẹsẹ̀ láti wá bẹ̀ mí pé kí n má bínú àbí? Ṣé ó mọ nǹkan tó fi mí wé jọ yẹn? Èmi cousin ẹ̀gbọ́n grandma ẹ̀, àbí báwo ló ètò náà?
See, ṣórí lọ́jọ́ yẹn ó dà pé mo ti lose mind.
Èmi náà rí pórí òpè.
Mi ìmọ̀ kan tí mo ń ṣó dà pé wọ́n ti fi nǹkan bò mí lójú.
Ọ̀ọ̀. Sún mẹ́yìn jọ, kí ló ṣe? Ó pé ìmúra bíi eléégún. Aláàkà.
Omi náà gbogbo swag yìí nítorí ẹ̀ náà ni.
Èmi Olúwatósìn. Wọn kì í fi mí ṣe extra. Current ni mo máa ń jẹ́ gbogbo ibikíbi tí n bá lọ. Ìwọ wá ń fi èmi wí extra. Ó jìnnà gan orí bóyá tó ni. BJ, tí ò bá fẹ́ wàhálà, tí ò bá fẹ́ sọ nǹkan tí ò rà, ẹ́ má jẹ́ rí ẹ bíbá ìmọ̀. Ṣó ti gbọ́?
Má ṣe bẹ́ẹ̀ ẹ́, ọmọdé yìí má ṣe báyìí. Mo mọ̀ pé mo nífẹ̀ẹ́ mi lè ṣúrí àtijọ́ tí kìíní ti ṣẹlẹ̀, mi lè sùn, mi lè jẹun. Ẹ́ jọ torí Ọlọ́run ẹ́.
Tó bá ṣe pé torí nǹkan tó gbé mi jọ́jú ẹ̀, ìwọ yàtọ̀ sí pé combination tó ní ọ̀gá tó nà án. Just get out of this place, má yẹ kí rí ẹlẹ́mọ̀ o. Kó máa lọ gbá àwọn olóòórùn tó ń gbé káàkiri. Níjọ́ tí olóòórùn, èmi ni ọ̀rẹ́ cousin ẹ̀gbọ́n grandma ẹ̀. Can you imagine? Ṣé fúlù làwọn ọkùnrin tẹ̀ máa ń pàwọ́ obìnrin ni? Idiot.
In fact, Folly, mo gbádùn ara mi, mo enjoy ara mi. O ṣé, mo dúpẹ́, thank you very much.
Ó dẹ̀ ṣeun tí owó tó fún mi, God bless you, ṣe.
Má bínú, ó kéré. Mo mọ̀ pé àwọn business mo ń ṣe lọ́wọ́ ló pọ̀ sí i.
Kò sí wàhálà, ṣe. Oh, excuse me. What's up? So, Popsi ní kí fún ẹ ní, yeah, 30K. Kí ló dé, kí ló ṣe?
Tálá ni mọ́tò ẹ̀.
Tàǹtàlà ni. Báwo ló ṣe kàn ẹ́?
Tàǹtàlà.
Anyway, tó bá fẹ́ mọ̀, boyfriend mi ni.
Boyfriend ẹ nìyẹn?
Ní.
Kò wọ́n tó fìrì pẹ̀lú máa ń gbé.
Wàhálà ló kó rẹ̀ sí, ṣebí wọn náà ṣà ń ṣe tiẹ̀. Níra. Wá, you no go give me cut.
Ẹ kọ́.
Ó ní fún mi cut.
Ṣé wọ́n ti gbà? Wàá gbà lọ́wọ́ dájú àti gbà lọ́wọ́ mi.
Oh, so okay.
In fact, díà, báwo ni bọ̀bọ́ yẹn ṣe jẹ́?
Ẹ̀gbọ́n mi ni.
Ni bọ̀bọ́ yẹn?
Ẹ náà tó gbà mí lábúrò nìyẹn, ọmọ ìyá ọmọ àbá mi ni. In fact, àwọn méjèèjì nìkan làwọn parents wa bí. Ọmọ ìyá ọmọ bàbá mi.
Okay. Nítorí rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀.
Kí ló dé tó ń ṣe òkè òkè?
Sẹ́yìn.
Ṣé toró dúdú? Wọ́n sórí bó ṣe dúdú yẹn, popsi mi ló jọ. Èmi kẹ̀dẹ̀rẹ̀ pupa mo fi jọ mọ́mísí mi. So.
Not like that. Ṣé o rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi sẹ́yìn?
Èwo?
Tí mo ń búra ti ní airport. Tí mo ní àwọn.
Òkè tó láwọn armed robbers double cross ẹ̀.
Bọ̀bọ́ yìí wà nù wọn. Mo dá ojú ẹ̀ mọ̀.
Ẹ bọ̀bọ̀ wo?
Bọ̀bọ́ tó pè lẹ́gbọ̀n ẹ̀ yìí.
Bọ̀bọ̀ tó pẹ̀lẹ́ ṣó wà òkè?
Ṣé mo parọ́ fún ẹ lánàá àbí mo parọ́ fún ẹ níjẹta?
Gbẹgbẹgbẹgbẹgbẹ, ṣó serious àbọ̀ ń ṣeré ni? Torí èmi náà rí kódà ìpò ìṣàwàdà pẹ̀lú ń ṣe.
Mo sọ fún ẹ pé olè ni bọ̀bọ́ yẹn sẹ́.
Ṣó wà òkè ṣá? Ṣé kò sí nǹkan mi lórí ẹ? Ṣó wà òkè? Ṣé kìí ṣe pé bóyá sánsán ti wà lórí ẹ? Bọ̀bọ̀ wo ló ń sọ? A ní mò ń sọ ẹ pé yàn ẹ̀gbọ́n mi, ẹ̀jẹ̀ mi, ọmọ ìyá ọmọ bàbá mi, ò sọ pé ní amrọ̀bà. Ṣé o mad? Ṣé o mad ni? Ẹ àbí kí ni ọ̀rọ̀ òṣì tó ń sọ lẹ́nu yẹn? Mi like tó yẹ pé nǹkan stop ẹ, mi like o.
Ṣé mo jọba dàn? Mo kọlà.
Kí ni kò dìgbà tó bá kọlà kó tó ponú náà?
Èmi ponú?
Ó ponú ní ẹ, ó gọ̀.
Mo ń sọ fún ẹ pé bọ̀bọ́ yẹn sẹ́ olè ni.
O lè ní ẹ àti gbogbo family ẹ àti gbogbo generation àti èyí tó máa bí gbogbo generation yìí, o lè ní gbogbo yá rọ̀bà níyìn. You the stupid idiot, what are you talking?
Mo sọ fún ẹ lánàá àbí mo sọ fún ẹ níjẹta?
Will you shut up your mouth? Oh, okay. Ṣé torí pàǹgolo òṣì tó gbé tí mo jókòó sínú ẹ̀ yìí ló ṣe rò pé ó máa wá ẹnu dọ̀tí sí mi? Wá wá wá, ṣé rò pé ọmọ ojú òrora rí ni mí ni? No, wọ́n bí mi sílé ọlá. Ẹ wọ́n dẹ̀ fọwọ́ tọ́ mi ni. Do you know who my father is? Do you? Tó bá ṣẹ́nu òṣè ìwà abirùn rádaràda òṣì, ó wá bá mi sọ̀rọ̀ òṣì. Ṣé torí mo manage ẹ̀, ìwà kálọ̀lọ̀ tó lè express ara ẹ̀ tó yẹn?
Shut up!
Shut up! You are crazy! Kí shut up òṣì ó ṣe àwèrè ni. Are you crazy?
Fẹ́ gbájú mi.
Má gbá ojú ẹ.
Mo ń sọ nǹkan fún ẹ.
Má gbá ojú ẹ lórí ẹ dàrú idiot.
Mo ń sọ nǹkan fún ẹ. Mo ń sọ nǹkan fún ẹ.
Ó sọ ọkọ fún ta ni.
Mo ń sọ.
Wá wá, jẹ́ n kìlọ̀ fún ẹ. Má jẹ́ kí ever rí ẹ. Rí ẹsẹ̀ inú ọgbà ẹ kó wá mi wá. Ọkọ̀ gbèrú mọ́tò òṣì kò ní kó fún wa wá mi wá. You this born fool. Ṣé tó yẹ fẹ́ máa manage ẹ tẹ́lẹ̀ ó já wèrè ni? Èló lówó tó fún mi? You this idiot.
Just imagine.
Wà ó ní ẹ̀fọ́n tí o ní God láti máa sọ pé ẹ̀gbọ́n mi ò.
Àtọwọ́ tí mo ń fún ẹ.
A ní kó gbé gbogbo ẹni sórí ẹ̀ dàrú.
Òun mo ṣe ń fún ẹ lówó.
Can you imagine?
Èmi bẹ́ẹ̀ sọ̀rọ̀.
What audacity! What rubbish! Excuse me, you have to get out.
Èmi sọ̀rọ̀ wọn lọ.
Má jẹ́ kí tún rí ẹbí o. Má jẹ́ kí tún ever, don't ever come to this campus and look at me again.
Èmi sọ̀rọ̀ fún ẹ wọ́n lọ.
Get out.
Just imagine. Ohun tí bàbá bá ràn lé wọn dájúdájú. Ìwọ́n òkè.
Bàbá, mo tún dé gẹ́gẹ́ bí ìṣe mi. Ọ̀rọ̀ kan ni mo ní kí n wá fi tó yín létí, ọ̀rọ̀ ọmọ ẹ̀gbọ́n mi ni. Ọmọ ẹ̀gbọ́n mi ọkùnrin ni o bàbá. Ń tẹ́ bàbá ń wá ṣe sí i, ọmọ òun ń jalè. Kódà ìwà gànfẹ́ níwà rẹ̀, ìwà ẹ̀ ò bá tayé mu kan báyìí.
Ogun rẹ̀ wà, ogun rẹ̀ wà. Àkọ́kọ́, ọmọ òun, ìyá rẹ̀ àti bàbá rẹ̀, ẹ mú àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá sọ́dọ̀ mi. Omi ìwẹ̀ táyé àwọn mẹ́tẹ̀ẹ̀ta bá fi wẹ̀ ńlá rọra bu díẹ̀díẹ̀ ńbẹ̀, á wà papọ̀. Tá a bá wá papọ̀, á fi dín ìkà fún wọn. Tọ́mọ bá ti lè jàkà òun, á dín bí àkà mẹ́rin. Tó bá ti lè jẹ́, kò tún jalè mọ́ tí èè jáde láyé. Bóyá ìyá rẹ̀ jáwòdì ńgbà tí ń bẹ nínú oyún rẹ̀.
Bàbá, èyí tẹ́ ẹ wá sọ gan-an ni kókó tí ń bẹ ń bẹ.
Kò sí ohun tí ń lè sọ fún, kò ní lọ. Ó na gidi.
Ṣe sùúrù, àìgbélé mòjò òdòkò nbí torí ọmọ rẹ̀ lẹ ṣe fẹ́ ṣe nǹkan. Ẹ sọ fún un, ẹ sọ fún un tá bí ọmọ ní ó lajúlẹ̀ tí ó ní kí tòun ó máa bàjẹ́ lójú ẹ̀mí òun. Ẹ sọ fún un, ẹ sọ fún un.
Ẹ èmi á sọ fún tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n kọ́lọ́run wájú ó tẹ̀lé mi. Ṣé bí ò bá tẹ̀lé mi, ìyá rẹ̀ lé wa?
Ẹ bí ìyá rẹ̀ wá, níbo ni ó ti rí bàbá? Nítorí bẹ́ẹ̀ yan bàbá wá, bàbá ṣoògùn yóò kù díẹ̀ àtó o.
Ah, ó dáa náà.
Ó dáa.
Ẹ ṣeun bàbá.
Ó dáa.
Mo ń tún mọ rí yín o.
Ò bá mi kílé o.
Kó tó wọlé àbí? Jẹ́ kó já wọlé.
Bọ́lájí.
Ah, ìbá tó ṣe yóò dá o.
Ẹ wò, mọ́mì, dáàdì, ẹjọ́ Bọ́lájí ni mo fẹ́ fi sùn yín. In fact, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín yìí, èmi àti ẹ̀ ti wà lórí ẹ̀ láti ìjẹta. Mo dẹ̀ ti pe ẹ̀gbọ́n mi, mo ti bẹ̀, mo ti bá sọ̀rọ̀. Ìṣe ló fa akẹ́kọ̀ọ́ tó fa gíríborí tó bẹ̀rẹ̀ sí máa pariwo mọ́ mi kó òun máa nù mí tí bá ti ever open ẹnu mi láti bá ọ̀rọ̀ tí mo bá sọ yìí tí bá bá sọ.
Fọlákẹ́, are you okay?
Ó pọ̀ jù mí bàbá.
Wọn bí ìyá ẹ̀ dá fún ọkọ ẹ̀. Sit down!
Sit! Are you looking at him? Èmi máa sọ tèmi o. Èmi máa sọ tèmi o.
Ó ṣe ó dẹ̀ rí wa lórí ìjókòó ara ẹ̀ náà nìyẹn. A ò rí wa lórí ìjókòó, ó ń ju nǹkan fún. Ṣé kó má sọ tẹ́lẹ̀? Talk.
Ẹ wo, 2 days back, èmi àti Fólì apàdé Bọ́lájí lọ́nà. Bí Fólì ṣe fi ojú kan Bọ́lájí báyìí, ṣe ló ní ẹ́ armed robber lẹ̀gbọ́n mi, pé ẹ̀gbọ́n mi àtàwọn gang ẹ̀ wọ́n ti double cross ẹ̀rí tí wọ́n rob ẹ̀, pé in fact òun ò ṣe mọ́, òun ò lè marry into family tó yẹ pé armed robber wà bẹ́ẹ̀, òun ò lè ṣe àna armed robber. In fact, daddy, it was so it was.
Gbẹgbẹgbẹgbẹgbẹ gbogbo ẹnu ẹ rádaràda àtòṣì sọ̀hún jàre. Irú ọ̀rọ̀ burúkú wo ló sọ yẹn? Irú ọ̀rọ̀ burúkú wo ló jẹ́ tó ń tẹnu ẹ jáde? Tí fóònù bá sọ pé òun ò ṣe mọ́, kò ṣe mọ́ náà nìyẹn, kò wú kó ṣe mọ́ ni. Ó wá sọ pé torí pé ọmọ tèmi lólè, gbogbo ọ̀rọ̀ nírọ̀ fóònù ìwé olè ní gbogbo wọn. Àbọ̀lọ́dún burúkú ni ọmọ tèmi jalè. Mo rò pé kò ní da fún mi wá. Mo fẹ́ ṣe.
What's your problem?
Ṣé nǹkan tí ọmọ yìí sọ sílẹ̀ ṣe kò yẹ ká reason pẹ̀lú ẹ̀? Ó ní pé wọ́n ní ẹ̀gbọ́n òun jalè, ó dẹ̀ ń bá òun lójú jẹ́ káàkiri, ojú dẹ̀ ń ti òun.
Ọmọ mi sí ìsọdẹ bá máa pé ọmọ mi lọ́lẹ̀ sẹ́.
Shut up! Shut up!
Daddy, can you hear what mommy is saying? Ṣé gbogbo tí mommy sọ? Mommy, ṣé kò tó yẹ kẹ́yìn máa sọ nìyẹn? Anyway, ṣe rí, ẹ ṣàmọ̀ wípé àwa méjì péré lẹ̀bi. Èmi ò dẹ̀ fẹ́ kí n fi ojú sunkún ẹ̀gbọ́n mi. Torí ẹ̀ mo ṣe yá ń call attention yín sí pé ẹ má máa wòran bẹ́ẹ̀ yẹn, ẹ ètè lọ́wọ́ àwọn tó máa ṣe sọ̀rọ̀ ẹ̀ o. Bójú ọ̀dọ̀ babaláwo náà ni ọ̀rọ̀ ọkọ̀ ọ̀dọ̀ babaláwo ẹ̀ ètè mú jáde o. Because ó ti fi tiẹ̀ kọ́ bá mi fóònù lọ́lọ́ lẹ́yìn Ọlọ́run mọ̀ ètò tún máa lọ lọ́la o. I can't take this anymore.
Tọmọ yẹn sọ sí. Woman, ọkùnrin máa ń sọ tó bá bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, èmi ò ní síbẹ̀ láti dúró tiẹ̀ o. Ìyá ò lè, màmá ò lè o. Orí ìyá mi, orí bàbá mi, màmá jẹ́ ògbó lè tán àṣẹ.
Wo, ṣé kò yẹ kó ti yé wọ? Tóbìnrin ọmọ wọn ní pé wọ́n she's a wounded lion.
Yes, that's Ẹ wò ó ẹ má mú let me say something. I'm gonna change. Because of course, I mean, enough is enough.
Nǹkan tó ń sọ fún mi lórí fóònù yẹn, mi understand, kò dẹ̀ yé mi, so bóyá kò lè kò explain it.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé after incident kan tó ṣẹlẹ̀ láàrin wa yẹn, mo ń feel dizzy lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kó máa rẹ̀ mí, ọmọ kí máa feel weak. So máa rò pé kí ló lè ṣẹlẹ̀, máa lọ sí clinic. So after the whole test, doctor ń jẹ́ kó yé mi pé I'm 3 weeks pregnant. So.
You're pregnant? Wow! O ti lóyún! Wow, congratulations! Ah ah! Inú mi dùn fún ẹ gan-an. O ti lóyún! Wow. I'm so happy for you.
So who is the lucky man? Because irú lucky man báyẹn, èèyàn kì í sọ pé irú kan tó ṣẹlẹ̀ láàrin wa yẹn, mi ò gbọ́dọ̀ sọ fún un, kó má jẹ́ pé mi máa dalẹ̀ yín rò.
Okay, sorry to disappoint you. There is no lucky guy anywhere. You are the lucky guy. Kò sí any other lucky guy níbi kankan, ìwọ ni.
Èmi ni mo fún wọn lóyún?
Of course, yes.
Ṣé wàá okay? Ṣé wàá okay? I can never be the lucky guy.
But why?
Mi ò lè jẹ́ lucky guy because èmi ti léèyàn ti tèmi. Wọ́n léèyàn kì í wà láyé kéèyàn máa léèyàn tiẹ̀. Mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́, and that is why tí mo fi gbé wá síbí báyìí, because mi lè jẹ́ kó máa sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Okay? So tó bá mọ̀ yìí pé o ti rí ẹ tó fún ẹ lóyún, o lè pè mí. Ìfẹ́ mo tún lè fún ẹ lóyún kí n pé kí n wọ̀n kí n support ẹ. Èmi kọ́ mo lóyún ẹ.
Oh, you're responsible. Tó bá rántí the last time tó wá bá mi, tó wá bẹ̀ mí nípa nǹkan tó ṣẹlẹ̀, ó sọ fún ní kí n má bínú pé torí ó like mi ló ṣe ṣe nǹkan tó ṣe yẹn. Mo dẹ̀ wò pé well, fine, the deed has been done, pé kí n kò sí new thing, then I have to.
Shut up! Shut up! Ṣé o fẹ́ gbọ́? Tó bá rántí pé lọ́jọ́ yẹn, èlé ni mo fi ṣe, kì í ṣe ìrẹ̀lẹ̀. Wọ́n lè ní ìpín kan tí yẹn bá fi ìrẹ̀lẹ̀ ṣe, òun ló máa bring good fruit. Eléyìí tó wà nínú ẹ̀ kì í ṣe good fruit. Okay? So I'm not responsible for your pregnancy. So get out of my house!
Báwo ló yẹn sọ̀rọ̀ báyìí now? After doing ó mọ̀ pé.
Out.
Ó dẹ̀ ní kí n.
Out! Out!
Ó dẹ̀ jọ náà.
Ṣé wàá okay ṣá? Tí máa gbá ojú ẹ̀.
Ó dẹ̀ bá mi bá
Ìwọ làbọ̀ wọn ni ó máa gbá ojú ẹ̀. Kí ló mìíràn kó máa gbá ojú ẹ̀? Ẹ wọ́n gbá ojú ẹ̀ bí ẹláìdá èèyàn ni ẹ. Wọ́n jẹ́ ìsọ̀kan fún ẹ o. Ó ti ń jọ ni. Because ká ní ọjọ́ tí mo ká ẹ níbi tó ti ń rape ọmọbìnrin, ká lọ́wọ́ àká ló ká ẹ ní. Ìwọ náà mọ̀ nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ. Wàá pọ́ mọ́ bí ọ̀bọ. Ó wá lòun lóyún fún ẹ, wọ́n ní wàá gbá ojú ẹ. Ìwọ gbá ojú ẹ wò. Wọ́n máa gbá ilé ni o. Wọ́n máa gbá ilé ni, kò sí nǹkan tó bá ṣe sí.
Ìwọ lóyún fẹ́mi? Ṣé èmi ni ọkùnrin tó kọ́ máa gorí ẹ̀ ni? Ó wọ́n jẹ́ pé tèmi ló gbóyún wá, ó dẹ̀ pọ̀ wà òkè. Ó wà òkè rárá.
Obìnrin ló mẹ́ni tó lóyún náà jọ.
Wọ́n jẹ́ lọ fún kábọ̀ fi ẹ̀jọ̀ rí.
Irọ́ ni títí ẹ tó kì í bọ̀ ló doyún wá jẹ́ gbà.
Ok, bí léèrè, ṣé èmi mo kọ́ kìbọ̀? Ṣé èmi ni kọ́ mo kìbọ̀? Gbogbo àwọn boys tó wà nínú school tó ń kìbọ̀, ó lè lọ gbé fún wọn. Wọ́n jẹ́ pọ́dọ̀ tèmi ló gbóyún wá.
Ọ máa bá àtọwọ́ gbogbo jẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ. Nígbà tí òun kì í bọ̀, ṣé ọmọ kó lè doyún ni? Ó wá doyún tó sọ lónìí gbà, wàá gba ilé ní.
Ó dà, mi lè fún yàn lóyún.
Ó wá gbà.
Mi ò lè fún yàn lóyún.
Irọ́ ló ń pa. Wọ́n lọ ní kí ló mí bà pé ọ̀rọ̀ ò lè fún yàn lóbìnrin ẹ lóyún, kí ló mí by that? Ṣé ò pé lọ́mọkùnrin ni?
Mi ò pé.
Ẹ ò pé.
Mi ò pé.
Ó pé lónìí. Kí ni èdè ń díje? Ó dẹ̀ ń wọ́n dẹ̀ mọ ibi tó máa wọ̀, àbí? Ìwọ ló ní láti stupid excuse ọ̀dẹ̀ máa gbà ní. Ọba gbà ilé mi o. Àwọn yìí sọ wíkẹ́ mọ́bí wọ́n fílẹ̀. Fílẹ̀ kó wọ́n kọ́ kókó yóò bẹ̀rẹ̀ oṣù kan.
Ó fi ọwọ́ ẹ̀kọ́ mi.
Kí ló Adigun, kí ló fẹ́ ṣe? Kí ni nǹkan tó fẹ́ ṣe? Adigun, ọ̀gá máa fọ ọkùnrin wọn.
Ṣé mo Ṣé mo dijú gbà tí mo fọ ọkọ ẹ̀?
Kí ló fẹ́ ṣe? Ọdíjú pé kí ni?
Anyway, ṣo fẹ́ gbọ́? Tí má ti máa fún yàn lóyún, máa wá èèyàn gidi, máa wá ọmọ tó lẹ̀ gidi, máa fún lóyún. Bóyá bí ọmọ bí àbúrò mi báyìí, bí wọlé mo lè fún. Not you, not you, mi ò dẹ̀ níta fẹ́yìn méjèèjì.
Look at you! Okay, tẹ gbọ́dọ̀ ká ní pé ọkùnrin mi lọ ṣerú ẹ̀ fún èmi tí mo jẹ́ àbúrò ẹ̀. What would you do? That wicked person.
Wọ́n lè ṣerú ẹ̀.
Ọba gbá ilé mi.
Wọ́n lè ṣerú ẹ̀.
Ọba gbá ilé mi.
Tó bá yẹ kí fún yàn lóyún, lọ wá àwọn ọmọ tó bá dàbí títí wa, not this one.
Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀, aṣẹ́wó òṣì. Ẹ̀yin ọkùnrin aláìtẹ́tẹ́ lákùnrin tó bá ti ń tìbọn kàkiri ẹ̀ níwọ̀n pé ó yẹ kí take up responsibility. Ọba gbá ilé mi, there's nothing you can do about it. Ọ̀fọ̀ ṣé ní jẹ́ ìsọ̀kan fún eléyìí, ó ti di egungun ẹja náà lọ́rùn, kò lè sí nǹkan tó lè ṣe sí, wàá gbà ní, wàá gbà ní wicked man lọ́bọ̀. Kí ló dé tó ń kí, kí ló dé tó ń ṣe báyìí? Mi láàrọ̀ yìí ṣe yòó. Mo jẹ́ ìsọ̀kan fún ẹ, mo wà lẹ́yìn ẹ̀ bíi ike, kò sí nǹkan kan. Mímí kan lè mí ẹ́. Sórí tó bá kọ kìláǹkìlà máa bọ̀ ẹ lọ bá àwọn sí mi. Mo dẹ̀ mọ mọ́tà tí mo ní, tá a bá ṣàlàyé fún wọn, wọ́n máa bá àpò àwọn ò ní problem, ó máa gba ilé mi. Àlọ́ máa gbà ní kókó yẹn sunkún já lọ. Níṣó, kí ló dé tó ń doubt mi? Ìwọ níṣó, àti bẹ́ẹ̀ mi ni máa gbọ́ ọmọ wà lẹ́yìn ẹ̀. Nonsense. Ah!
Ẹ káàsán. Àná ni mo dé ni mo tún gbọ́ quick notice tán ní ẹ kí àtìkà mọ́ wá fún wa. Wọ́n ní ẹ sọ pé ẹ ti fi owó kún owó lé mà. Mọ́mì, ẹ bá tiẹ̀ fún wa ní time díẹ̀ because èmi wò pé àwọn àsìkò tá a wà yìí mà kò sí nǹkan kan tàbí wọn náà làwọn bí ta ṣe rí.
Sórí kẹ́ẹ̀tìkà yẹn ló jẹ̀bi. Mo ti ní kó pín ìwé fún gbogbo yín kẹ́ jáde, kẹ́ jẹ́ kí n gbèyàn tuntun sínú ilé mi. Bí mo ṣe fẹ́ ṣe nǹkan mi nìyẹn o.
Mo kàn ń wò pé mọ́mì, at least àsìkò tá a wà yìí kò sí nǹkan kan ta, everywhere dry. Bí a kẹ́ fún wa ní bí at least tó bá tiẹ̀ di next year, mọ́mì, ẹ lè fowó kún gbà yẹn.
Sórí ẹnikẹ́ni tí àṣẹ tí mo pa tí ò bá ti tẹ́ lọ́rùn, kó kẹ́rù ẹ̀ kó jáde kí n gbèyàn sínú ilé.
Mọ́mì,
Ọ̀rẹ́ mi. Ah, ìyá Bọ́lájì.
Ẹ káàsán.
Ṣé kò sí?
Ó wà o, ó wà o.
Torí mo mọ̀ pé tó bá fẹ́ wá, o máa ń pè mí lórí aago. Kí ló ṣẹlẹ̀?
Mo sọ fún
O tún dúró, ṣé o rí pé mo lálejò ni?
Ó dá ń gbà yẹn, má padà wá.
Ṣé ká wọlé?
Mo kàn ní kí n yàwó ẹni mi ò dẹ̀ nílé gòkè mọ́ bó ṣe ṣe wáyé. Ojú tiẹ̀ tí wá ń kàn mí, ó ń kàn mí kọjá yìí because for the past 3 days, ọ̀rẹ́ mi, mi ò fojú kan wọn.
Wo sọ gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ fún mi. Ṣé o lẹ́lòmíì tó ń sọ̀rọ̀ ẹ̀ fún ni? Ṣé bẹ́ẹ̀ mi náà ni? Sọ fún mi.
Ọ̀rọ̀ ọkọ mi náà ni.
Kí ló tún ṣe?
Ọ̀rọ̀ ẹ ti pín sí méjì o. Àkọ́kọ́, kó má jẹ́ kó ti lójú ń ta. Ìkejì, èmi ń rò bí ìgbà tó kó ṣẹ́ṣó ni.
Ìyá Bọ́lájí, kí ló rí tó ń ṣe ro gbogbo èrò báyìí?
Báwo ni mi ò ṣe ní rò bẹ́ẹ̀? Ọmọ ẹ ṣì wà látìmọ́lé. Mélòó ni mo bí fún? Ọmọ méjì péré. Àbúrò dẹ̀ wà látìmọ́lé, kò wá sí ohun tá àti ìfìbẹ̀ ọkọ mi. Gbogbo àǹtí mi ti pè, wọ́n ti bẹ́ẹ̀. Ibi tí mo nífọ̀n tí mo lé kan náà dé, wọ́n ti bẹ́ẹ̀. Ibi tóun náà dẹ̀ léèyàn dé tó yẹ kọ́kọ́ mi kàn bá wọn sọ̀rọ̀, ọkọ mi ní àfi ńlá ibẹ̀ ló máa rà sí ẹjọ́ tó bá ti tọ́ òní kan dá fún.
Orí tèmi ní lérò ni pé ó mọ̀ jẹ́ kó ti lójú níta.
Ó jọ bẹ́ẹ̀ bọ̀ o.
Èmi náà rò bẹ́ẹ̀ o.
Ṣó tiẹ̀ rí àtolójú ń ta o, àtòbímọ síta o, àǹtí mi ní tí n bá ti dọ́dọ̀ àwọn lẹ́nu, tá a bá ti fojú rí ibi báyìí, ọjọ́ ìní iná ló máa wọlé. Kí tiẹ̀ kọ́kọ́ mọ̀, ṣé wọn nígbà tí mo bá ti mọ̀ bójú ṣẹṣẹ yìí náà ni, bójú olójú ń ta yìí náà ni, tẹ́mi bá ti mọ̀, màá mọ bí màá ṣe tètè falẹ̀ mọ́ ọ̀rọ̀ ara mi. Ṣé you understand? So that by the time tó bá máa fi gbé tiẹ̀ yọ, á rí pé mi gan ti ṣe kí ni, mo ti wà wájú.
Òótọ́ ló sọ o, ọkùnrin bọ́rọ̀ àwọn ọkùnrin ṣe rí nìyẹn, tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ wàkiwà, oríṣiríṣi náà máa gbé yọ.
Òun mo ṣe tètè lọ, mi ò tí bá wá dé, mo jẹ́ wá báyìí tí bá dé, mi ò ní lè ráyè fọkànbalẹ̀ dúró sí i. Díẹ̀ tètè máa lọ.
Ó ṣe.
Díẹ̀ tètè máa lọ.
Ìyá, má ronú o.
Kò ṣe má
Torí Ọlọ́run.
Má sunkún mọ́. Ṣé bí ẹni tó kú ti kú ti kú, ẹ̀yin ọ̀rẹ́ mi. Jẹ́ ká gbà fọlọ́run pé bóun ṣe yan tiẹ̀ látòdì ọ̀run nìyẹn. Ìsùnkún mọ́ lòun ní jẹ́ ká rírú ẹ̀ mọ́. Nǹkan tó ṣẹlẹ̀ sẹ́gbọ̀n ẹ̀ yìí, kò sẹ́ni tó gbàdúrà ẹ̀ o. Ọlọ́run dẹ̀ máa dáwọ́ bí dúró nú ayé ẹ̀. Pẹ̀lẹ́, ṣo ti gbọ́, yé sunkún mọ́. Ọlọ́run á rẹ̀ ẹ́ lẹ́kùn jọ́, ọ̀rẹ́ mi.
Kẹ́mi, ṣó mọ kankan? Mi ò expect pé ó máa bara jẹ́ tó tó báyìí. Yes, mi ò expect pé ó máa bara jẹ́ because nǹkan tó ṣẹlẹ̀ sí BJ, ó deserve jù bẹ́ẹ̀ lọ. Ṣòrí tí nǹkan mi bá wà lẹ́yìn ikú, BJ ló yẹ kó ṣẹlẹ̀ sí. Ah, yes. Ṣó mọ ayé ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí BJ ti bàjẹ́ nínú campus ẹ̀? Ṣé nǹkan tó ṣe fẹ́mi mo fẹ́ sọ? Àbí tó ṣe fóun, àbí tó ṣe fún ẹlòmíì náà tó tí a mọ̀? Ẹ wá ní kó má kú. Wo sórí tó ṣẹlẹ̀ sí BJ, á kọ́ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mi lọ́gbọ́n kọ́ yẹn máa step on people's toes.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Kò dáa. Eyín ilé ara bíi tiwa la máa ń sọ̀rọ̀ pa ẹ̀. Ó wọ́n sọ pé kò dá, ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀, ọ̀rọ̀ burúkú ni, ọ̀rọ̀ gbá, ọ̀rọ̀ tó yẹ kí etí kẹta kó máa báyọ̀ gbọ́ sí ni. Jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Ṣé bó ṣe ń sọ̀rọ̀, ó máa tún máa banú jẹ́ sí ni. Ṣé bó ṣe ń yọ mí lójú ìlú nífẹ̀ẹ́ sí ni àbí wò?
Ṣé torí bó jẹ́ èèyàn ẹlẹ́ran ara òun ni kó máa ṣe nǹkan tí ò dáa? Ọ sórí ó dáa kí n sọ sọ Ọlọ́run á lè mọ nǹkan tó gbélé ayé ẹ̀ ṣe kó má bàa rí ọ̀run gidi wọ̀, torí èmi ò lè forgive ẹ̀ pẹ̀lú bó ṣe ti fi kú ṣàgbà mi, mi ò lè forgive ẹ̀. Má bínú ọ̀rẹ́ mi, kó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ o, òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ.
Tó bá sọ pé ò lè dáríjì, ṣé mo pé ibi tí ó lọ gbogbo wa là ń lọ síbẹ̀? Tó bá lòun ní dáríjì, gbogbo àwọn èèyàn tí wọn náà ṣẹ̀ láyé yìí, òun náà ní dáríjì ẹ̀ tí wọn náà bá ṣe báyìí lọ.
Wọn ní dáríjì ẹ̀.
Mo ti gbẹ́nu ẹ ló wà yẹn.
Èwo tó dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ yìí, òun ni tí ọmọlọ́mọ tí BJ fún lóyún tí wọ́n dúró sáyé BJ.
Ẹ bá débi oyún.
Kò dáa. Mo lè bẹ́ẹ̀ sọ, mo bẹ́ẹ̀ sọ, mo bẹ́ẹ̀ sọ BJ, àfìgbà tó bá lọ bẹ́ẹ̀, kò yẹ kó jẹ́wọ́.
Nígbà tó bá ní kò yẹ kó jẹ́ BJ, ṣé èèyàn tó bá ń ṣe dáadáa ló yẹ kó jẹ́?
A ní kó má sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ mọ́, kó dáná ó. Tó bá yẹ pé ìwọ ni irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí, báwo ló ṣe máa feel?
Fi àpà kò ní ṣẹlẹ̀ sí mi.
Tó bá wò pé kò ní ṣẹlẹ̀ sí, jẹ́ ká dá ọ̀rọ̀ yìí dúró báyìí náà, ó bànú jẹ́. Ṣé bó ṣe ń sunkún ìlú láìkì ni?
Bí èmi ṣe wà yìí, mi kì í fẹ́ wàhálà.
Ọ̀rẹ́ mi, ó dẹ̀ gbé kọ̀ọ̀lẹ́, fóònù ẹ̀ ń ring látẹ̀ nǹkan.
Lẹ́yìn tí wọ́n.
Jọ gbé kọ̀ọ̀lẹ́, ó kàn ring látẹ̀ nǹkan, ò gbé.
Hello.
Kí ló ṣẹlẹ̀?
Níbo?
Kí ló ṣẹlẹ̀? Ṣó ti jí ni?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ṣó ti jí ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ní mọ́mí àti dáàdì kí wọ́n ṣe gbọ́ ọkọ̀ tó ṣẹlẹ̀ sí méje lọ́ba mọ́rí wọn gbọ́.
Ẹ mà kú dúró.
Bàbá.
Ẹ wo, ǹbá ní kẹ́ ẹ wọlé, ọmọ orogún yín wà lọ́dọ̀ mi, mi sì fẹ́ kó mọ ohun tó ń ṣẹlẹ̀, mo ṣe ní kẹ́ ẹ dúró síbí.
Ẹ bàbá, bó
Gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́ ẹ ní kí n bá yín ṣèwádìí lórí ikú ẹ̀gbọ́n yín, àfọwọ́fà rẹ̀ ni o, ọmọ àlè ló gbé wálé ló fa gbogbo sábà bíi gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tó fi já síkú.
Ọ Bánjọ. Hey! Morogo nípa máa lè ní Bánjọ.
Bó ṣe rí rèé.
Ọmọ tẹ́ ń sọ ń parẹ́ yìí, ọkùnrin ni àbóbìnrin?
Obìnrin ni.
A ti fi èrú gba ìbùkún lọ́wọ́ ọmọ ènìyàn.
Bíi ti báwo, alàgbà?
Ìyá bọ̀m̀bọ̀, ìyá bọ̀m̀bọ̀.
Ah, Bísọ́lá, ojú ò mà ní tiẹ̀. Lágbára Ọlọ́run, gbogbo iṣẹ́ ẹ̀ lọ́lọ́run máa ṣe láṣepé. Ọlọ́run máa bá mi daṣọ àṣírí bò ẹ̀. Ojú ò ní tí, àṣírí ẹ̀ ò ní tú. Bísọ́lá, o ṣé, mo dúpẹ́. O ṣé, o ṣé, ọ̀rẹ́ mi.
Pé mo sọ fún ẹ pé kò sí wàhálà, pé kò fọkàn balẹ̀. Ọ̀rẹ́ mi náà ti di mummy trillion sí, mummy trillion.
Èmi nìyẹn o. O ṣé mo. In fact, ní mọ́ mi lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. O ṣé, mo dúpẹ́. Bísọ́lá, ọmọbìnrin tèmi bí nǹkan.
Irú ọ̀rọ̀ kàtàkàtà wo ló ń bá mi sọ? Ẹni tí a gbé ọmọkùnrin ẹ̀ fún ẹ, wọ́n á gbé ọmọbìnrin ẹ̀ fún wa. Jọ̀ọ́, torí Ọlọ́run, má kó bá mi o, má kó bá mi o. Ò bí ọmọbìnrin o, ọmọkùnrin ló bí o. Má jẹ́ kí oore tí mo ṣe kó wá dìbì mọ́ mi lọ́wọ́, ṣàánú mi o. Ọmọkùnrin ló bí o. Tó ti gbọ́?
Bá a ti fi hàn mí ò ní pé ọmọ tẹ́ ẹ̀ ń dákọ rẹ̀ yìí kó má jẹ́ pé òun ni ó padà pa bàbá àti ìyá lọ́jọ́ iwájú.
Ọ̀rẹ́ mi, mo ti dáná.
Abájọ, abájọ.
Kì í ṣẹ̀bi ẹ̀gbọ́n mi tó ẹbí ìyàwó tó lọ́gbọ́n mọ́ àlè wálé ni.
Lọ́sibítù, ó dẹ̀ gbé ọmọbìnrin tó bí, ó dẹ̀ gbé lẹ̀, ó gbọ́kùnrin wálé.
Ẹ̀yin ò mọ̀ pé arọ tó ń lògùn yàgbẹ́ yóò kára lé sí yọnu.
Ah, bàbá, bẹ́ẹ̀ ni.
Ó ní ìyàwó ló ṣe ń bí ń gbòdélẹ̀ nísìnyí, tó ọ̀rọ̀ ìyàwó nìkan ló mọ sórí ẹ̀.
Ń bọ́ ọkọ ló rìndìn kọ́lọ́ má jà bá rìndìn káná rìndìn léèyàn.
Ó gbúdọ̀ kúrò lé ẹ̀gbọ́n mi lé ní iṣẹ́.
Èyí tá bàbá ẹ ṣé, mo dúpẹ́.
Kò jẹ́ bí ó ṣe jẹ́.
Èyí tá a tiẹ̀ ti rí yìí, á tún máa rí yín bá bàbá.
Adúpẹ́ sà. Ó ti tó.
Ẹ ṣeun o.
Ó dà o, ẹ bá mi kí wọn o.